Ẹ wò ó, igbá ló ń pa o, wọ́n ń pàwọ́ o. Èmi ò rò pé ààrẹ orílẹ̀-èdè US, mi ò rò pé ó lè pa mí o. Ohun tó kàn lè ṣe ò ju wípé kó má fún mi ní ìwé ìgbélùú tàbí kó dá mi padà sórílẹ̀-èdè mi. Ṣùgbọ́n kó lè ṣe ju nǹkan bẹ́ẹ̀ lọ. Wípé ó fẹ́ pa mí yẹn, ẹ̀tùtọ́ ẹ̀ dànù, ẹ̀mí rẹ̀ ò gbé. Gumi ń lérí, Trump ń lérí, ẹ gbọ́, ìkan ló máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé látàrí ọ̀rọ̀ tí Trump sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́dọ̀ wá àkànṣe sọ̀rọ̀ agbésùmọ̀mí tàbí wípé òun ó kó àwọn ọmọ ogun òun wọlé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé láti ìgbà yẹn ní ìbẹ̀rùbojo àti jìnnìjìnnì tó ti dé bá àwọn ọmọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ Gumi bí àpẹẹrẹ. Ṣùgbọ́n nísìnyí Ahmad Gumi ti sọ̀rọ̀ o. Ó ní lórí ọ̀rọ̀ tí Trump ń sọ pé òun ń bọ̀ wá lé àwọn agbésùmọ̀mí àti àwọn bókobòko. Ó wá tẹ̀síwájú. Ó ní mo sì máa máa sọ̀rọ̀ lé lórí torí kò lè pa mí lẹ́nu o, kò lè pa mí lẹ́nu mọ́ bí kò ṣe wípé ohun tó lè ṣe kò ju wípé èmi ò rò pé Trump lè pa mí lẹ́nu mọ́ o. Ohun tó lè ṣe ò ju pé kó má fún mi ní ìwé ìgbélùú tàbí kó dá mi padà sí orílẹ̀-èdè mi. Gumi wá sọ̀rọ̀, ẹ máa wò ó. Èmi sọ pé Gumi, ọ̀rọ̀ rẹ̀ dàbí ó ṣe mí, ó ń gbà mí ni. Ó ní ṣé ẹ rí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pa èèyàn yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹyẹ ìgà, ó máa gbè lẹ́yìn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ó dẹ̀ mọ̀ pé agbésùmọ̀mí. Gumi tẹ̀síwájú, ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ni àwọn agbésùmọ̀mí ń pa, pàápàá jùlọ àti àwọn àgbẹ̀ tó ń lọ sóko. Ó ní àwọn tí agbésùmọ̀mí ń pa rèé o. Kí wá ló dé tẹ́ ẹ fi ń sọ pé Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa? Bẹ́ẹ̀ bá ṣoore, ó ní ẹ ṣe kó pé méjèèjì, ẹ má fárí apá kan dápá kan sí i. Ó ní ìdí nìyí tí mo fi sọ pé ààrẹ orílẹ̀-èdè Trump kò lè pa mí lẹ́nu mọ́. Ń sọ tẹnu mi ní o, pátápátá parí ẹ̀. Yóò gba ìwé ìgbélùú, kò ní jẹ́ ń wá sí ìlú òun tàbí kó dá mi padà sí orílẹ̀-èdè mi. Ó ní n tó lè ṣe kò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ṣùgbọ́n ìwọ tí ẹ dúró tì náà kò wá wò bóyá ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ àbí kò ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Pàápàá jùlọ ẹ má gbàgbé pé àtìta ni Gumi ti ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ o, nítorí ìròyìn fi tó wa létí pé Gumi ti sá lọ sílẹ̀ Turkey láti lọ jẹ tọ́kí. Bóyá ọ̀pọ̀lọpọ̀ tọ́kí tó wá jẹ yìí ló wá ń jẹ́ kó máa sọ kátikàti lẹ́nu. Torí ńgbà tó ní kò sí nǹkan tó lè fòun ṣe, kí ló mú tí ò dúró sí orílẹ̀-èdè tiẹ̀? A jẹ́ pé ó jó ni. Bẹ́ẹ̀ ni, ó jó ni, ó jó ni. Mo sì mọ̀ pé ìjọ kan ṣá, àwọn ìjọba wọn máa tó, ọwọ́ ìjọba máa tó tí ò dẹ̀ rí rí kankan ṣe sí i. Nígbà táàrẹ orílẹ̀-èdè Trump tó bá ti yarí tí àwọn bíi ìlú kọ̀ọ̀kan ò ti gbà kó wá sí ọ̀dọ̀ wọn mọ́. Ẹ má gbàgbé o wípé orílẹ̀-èdè àwọn Mẹ́kà wọ́n deny ẹ̀ náà, wọn ò jẹ́ kó lọ o. Kódà kó sọkọ àṣetánì ilé ẹ̀ ló ti sọ. Bẹ́ẹ̀ òun ti wá gbàgbé wípé kò síbi tójú ẹlẹ́yẹ ò tó o, nítorí kò síbi tí Trump ò ti lè mú ẹ lórílẹ̀-èdè ilẹ̀ yìí. Yálà ó pòórá ni o tàbí ò pòórá ni o. Òun gan ó ti mọ gbogbo ọ̀nà tó máa tọ̀ láti fi mú un. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé a máa ń bọ́ba lẹ́yìn ni àìjẹ́ bọ́ba lójú ọba. Òun ni ntí Gumi jẹ, ẹni bọ́ba lẹ́yìn ìfà ló kó. Bí gbogbo wa ṣe mọ̀ pé agbésùmọ̀mí ni Gumi jẹ́, kí wá ló wá dé tó wá na pápá bora? Ọ̀wẹ́ náà, ṣé ká sọ pé ọ̀rọ̀ ẹ̀ ò jọ wá lójú ni o, nítorí wípé ó ti gbọ́kànlé pé àwọn agbésùmọ̀mí Ló máa gba òun tí ìṣòro bá dé. Torí ṣèbọ́ sọpẹ́ díẹ̀ yìí jẹ́ fún ara wọn ni. Èmi ò mọ ibi tí ọmọ tó jẹ́ ọmọ Nàìjíríà yóò dẹ̀ lajúlẹ̀ kí àwọn kan á tún máa pa ọmọ Nàìjíríà bíi tiẹ̀. Ṣé ká sọ pé torí owó tó ń rí lára wọn ni, àbí torí kíni, àbí bẹ́ẹ̀ o ni? Bẹ́ẹ̀ tá a bá sọ pé Trump ò ní lè pa òun lẹ́nu mọ́, ṣé wàá ṣàtẹ̀ ìdúró tí wàá bá a sọ́nà? Ṣùgbọ́n ẹ̀mí Gumi ò gbé o. Tó bá yá, ẹ mọ̀ sọ pé ẹ ìkan náà ni wá, One Nigeria ni wá. Ṣé One Nigeria náà rèé tí àwọn agbésùmọ̀mí ń ṣe bó ṣe wù wọ́n, kí èèyàn dẹ̀ jáde kó máa ṣàgbọ́dẹ̀gbà àti alátìlẹyìn fún àwọn agbésùmọ̀mí, kí ọwọ́ ìjọba kó dẹ̀ má mú un? Ó ga o. Èyí ló wà fà á bí Gumi ṣe ń tilé ẹjọ́ lọ síbẹ̀ àyànfàǹdà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti sá lọ sí Turkey, níbi tí ó ti máa lọ kó àwọn ẹranko yìí wá, á wá máa ṣe fọ́nrán ní mọ́ṣáláṣí. Débìdébì wípé Gumi ti wá ń là lé ìjọba Nàìjíríà lọ́wọ́ o. Ó ti ń sọ pé nǹkan báyìí làwọn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ ṣe kó tó di pé wọ́n ní àlàáfíà. Ṣe rí i pé mo sọ tẹ́lẹ̀ pé àwọn aráabí ọ̀dàlẹ̀ forífẹ́ ni wọ́n? Nígbà tó dálẹ̀ tán, ǹjẹ́ ẹ rí Gumi lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó mà ti sá lọ ni. Ó sá lọ ni nítorí ó ti mọ̀ pé ó ṣeé ṣe kí ààrẹ orílẹ̀‐èdè Trump kó ṣe ìdájọ́ owó ẹ̀. Ó dẹ̀ rí i pé ó máa ta bá òun kíá bàbá na pápá bora, bàbá na pápá bora o. Bí Trump bá fẹ́ ṣe é, ó yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ẹbí ẹ̀, torí mo mọ̀ pé tó bá jẹ́ àwọn ẹbí ẹ̀ náà ti bẹ̀rẹ̀, kò ní bọ́ta láti máa gbè lẹ́yìn àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni o, kò ní bọ́ta láti máa gbè lẹ́yìn wọn. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Gbogbo wa la mọ̀ pé ẹ̀rù ń ba Gumi ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀rù ń ba Gumi láti kojú ààrẹ orílẹ̀-èdè US. Bóyá ìrànlọ́wọ́ àwọn Iran ló dẹ̀ ń retí báyìí, torí òun gan mọ̀ pé ọkàn òun ò balẹ̀ látìgbà tí Trump ti sọ̀rọ̀ yìí. Èmi gan ṣẹ̀ṣẹ̀ rí wípé ìbẹ̀rù ti wà lójú Gumi látàrí kátikàti ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Àfi kọ́lọ́hún kó gbà wá ní o, kọ́lọ́hún kó gbà wá, torí ẹni tẹ́lẹ̀dùwà ò lè mú kò dáa. Ó kúkú ṣe bẹ́ẹ̀ náà nígbà ayé Osama bin Laden, ọwọ́ padà tẹ̀ ẹ́ ni. Fún díẹ̀ yìí tí ẹ ò jẹ́ tuntun tó, a ó máa fẹ́ yìí ṣe ìdágbére o, nítorí pé àjò lè dùn títí kò nílé kó má rèlé o, la fi ń sọ pé ó dàbọ̀.